Children, hello everyone. Welcome to my channel. Ẹ káàbọ̀ sórí ìkànnì mi Wa Ko Yoruba. Wa Ko Yoruba. Lónìí, a ó máa kọ́ nípa bí a ti ń kíni ní èdè Yorùbá. How we greet in Yoruba language. You must know this, like I said in my previous video, Yoruba is a respective language. So we'll be using more of ẹ, ẹ, and then O is for younger people and friends. So children or anyone who is watching today, if you meet any Yoruba person, we use more of ẹ and O, and this we'll be using as we go on on this program and on my channel, Wa Ko Yoruba. A ó máa kọ́ bí a ti ń kíni ní èdè Yorùbá. Bí a ti ń kíni ní èdè Yorùbá. Greetings in Yoruba language. Let's go. Ẹ jẹ́ ká lọ. First, welcome in Yoruba is ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Welcome. And then to a younger person, you can say káàbọ̀. Káàbọ̀. When you wake up in the morning, good morning. Hey, good morning. Children, you can say Màámi, Bàámi, ẹ káàárọ̀. Daddy, Mommy, good morning. Ẹ káàárọ̀. Ẹ káàsán, good afternoon. Ẹ káàsán, good afternoon. Ẹ káalẹ́, good evening. Ẹ káalẹ́, good evening. And then when you want to go to bed at night, you say ó dàárọ̀. Ó di àárọ̀. Literally, it's like saying till morning. Ó dàárọ̀. We see tomorrow morning. Ó dàárọ̀. Can you pronounce that? Ó dàárọ̀. And then when you visit somewhere and then you are leaving or someone is leaving your place, when you say goodbye in Yoruba, we say ó dàbọ̀. Goodbye. Ó dàbọ̀. Ní èdè Yorùbá, ó dàbọ̀. Can you get it now? Let's go together, everybody. And the children also. Ẹ káàbọ̀. Welcome. Good morning. Ẹ káàárọ̀. Good afternoon. Ẹ káàsán. Good evening. Ẹ káalẹ́. Good night. Ó dàárọ̀. And then when you want to say goodbye, ó dàbọ̀. Can you tell me which one is your favorite? Ó dàbọ̀. Don't forget to subscribe, and then also you can share with people and friends who wants to learn Yoruba language. Till we meet, ó dàbọ̀.